Mímọ́. Ìyẹn ni pé láti mọ irú ìwà wo lẹni yẹn ní, àbùdá, irú àbùdá wo ni, báwo la ṣe dá, ṣé bọ́lá ṣe dá, ṣé ìwà tọ́lọ́run fi fún un ló ń wù yẹn, tàbí ó kàn máa ń wu ìwà nù tirẹ̀? Ṣé gbogbo nǹkan tó ń ṣe ṣó bá ìfẹ́ Ọlọ́run mu? Ṣé ó ní ẹwà nínú gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́ kí ènìyàn onígbàgbọ́ kó máa rìn ìrìn àjò pẹ̀lú ẹ̀? Ṣé ìwà wọn yẹn tó gbé dání, tá a bá sọ nípa ìwà, mo ti sọ nǹkan tó dára, ṣé ìwà yẹn dára gẹ́gẹ́ bí èèyàn mímọ́? Àwọn ìwà tó wà lọ́wọ́ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló lè jẹ́ èèyàn Ọlọ́run, ìwà tó ní lè má ní ẹwà nínú. Bẹ́ẹ̀ ni, ó lè má ní ẹwà nínú, ìwà yẹn lè má ní ẹwà. Ó dẹ̀ dára kí onígbàgbọ́ ní kíni o, kí ìwà onígbàgbọ́ ní ẹwà nínú, kó dára, kí ìwà yẹn dára, kó dùn ún wò, kó dùn ún rí, kó dùn ún gbọ́ sétí. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, ẹwà ìwà mímọ́, à ń sọ nípa pé kíni o, ìtumọ̀ ẹ̀ ni pé mímọ irú ìwà tàbí àbùdá ènìyàn nínú kíni o, nínú.